Gbogbo ẹ̀yin ọmọ àgbáyé, àdúgbò tá a wà yìí ni wọ́n kí lórúkọ àdúgbò yìí? Ìlógbò. A tún gbọ́ ìṣẹ̀lẹ̀ kàyéfì kan ládùúgbò yìí tí wọ́n sọ pé òkú sọ ẹjọ́ ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ wípé alẹ́lẹ́ yìí, tí wọ́n ń sọ fún wa wípé òkúta ó ń jáde láti inú sàárè, bí òkú ń sọ òkò fún àwọn èèyàn nínú ilé táwọn yìí. Lára àwọn òkúta ilẹ̀ ń wò lórí fáànù yìí, lára àwọn òkúta ilẹ̀ ń wò lórí òrùlé yìí ládùúgbò Ológbò ní Abẹ́òkúta. Wọ́n ní òkú ń sọ òkò jáde, ó ń fi òkò ṣe àwọn èèyàn ní jàǹbá rẹpẹtẹ nínú ilé tá a wà yìí ni o, ládùúgbò Ìlógbò ní Abẹ́òkúta. Ibẹ̀ la gbé wà yìí. Gbogbo ẹ̀ olólùfẹ́ wa, Fásunlé Mákindé, ọmọ ayé tí kò gbọdọ̀ pàtàrùn gbọdọ̀ gbédè tó ń ṣẹlẹ̀ rèé o. Àdúgbò yẹn la wà á wò pé tó ó ti tó bí ọjọ́ 3 kan tó ti ń pè wá dípò ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹja lọ gbọ́n ní áfíríkì. Mo nígbàgbọ́ pé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan. Àkókò táwa wà ń bí, òkú ò ní sọ wá lóko lágbára lọ́wọ́ Ọlọ́run bá, torí wọ́n lọ́sàn-án yìí pé àwọn òkú sàárè pọ̀ ń bí. Lára àwọn sàárè rèé, lára ẹ̀ rèé o, ṣé ẹ ti rí sàárè rèé, ìkan rèé, ìmí rèé, ṣé ẹ ti rí sàárè rèé o, níbi táwọn màmá mi gbé wà yìí. Á gbọ́rọ̀ lẹ́nu ọ̀pọ̀ díẹ̀ lára wọn, ṣùgbọ́n ìsàárè mi tún rèé lẹ́gbẹ̀ẹ́ eléyìí. Ẹ ti rí tó Olúwa olùṣọ́ àgùntàn mi o, mi kì yóò ṣe aláìní. Ilé ọ̀hún rèé o, ibi tán ní òkú gbé ti ń sọ wọ́n ní òkúta rèé. Ẹ jẹ́ káwọn tó wà náà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Àwọn tó ń gbénu lé ń bí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Aha, ẹ̀ la gbé wà yìí o. Wọ́n ṣàlàyé díẹ̀ fún wa nípa ohun tó ń ṣẹlẹ̀. Kí lorúkọ yín mà?
Kẹ́hìndé.
Ẹ́?
Kẹ́hìndé.
Kẹ́hìndé lorúkọ yín. Alájà, inú ilé yìí lẹ́yìn náà ń gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ sọ pé ó ń ṣẹlẹ̀?
Ọjọ́ Wednesday yẹn, ó ti pé jẹ̀ẹ́dógún báyìí ní sọ̀la ló máa pé jẹ̀ẹ́dógún. A kẹ̀rí pé òkò ń sọ àdẹ̀mẹ́ni tó ń sọ láti nǹkan bí aago 8 àárọ̀, ó dẹ̀ sọ títí di aago 9 alẹ́. Gbogbo wa dẹ̀ ti sùn nígbà tá àmẹ́ni tó ń sọ, àti bí bọ́yá àwọn èèyàn ló ń sọ̀kò yẹn. But nígbà tó tún wá dijọ́ Sunday, wọ́n tún sọ lu màmá àgbàlagbà tó jẹ́ landlord wa yìí. Wọ́n ń sọ ní alẹ́. Wọ́n kọ́kọ́ sọ igi ìgbálẹ̀ àti ṣò, wọ́n kọ́kọ́ sọ lù wọ́n, àwọ̀ òkàkún àdá wọn lóhùn. Nígbà wá dàárọ̀ ọjọ́ Monday, wọ́n tún sọ lù wọ́n níbi tí wọ́n jókòó sí bí bàbá yìí. Gbogbo wa sànyà, irú kí ló wá ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Nígbà máa dì kan bíi 9:30, àwọn ọmọ mi sùn sínú yàrá yìí.
Nínú yàrá gangan?
Ẹ nínú yàrá tó wà ní last one, yàrá yìí, yàrá tó wà ní àárín yẹn. Ẹ̀hẹ́n, àwọn ọmọ mi sùn síbẹ̀. Ìgbà táwọn ọmọ mi máa sùn síbẹ̀, ìgbà tó di nǹkan bíi 9:30 yẹn, báwọn ọmọ mi ṣe pariwo pé mọ́ èmi òkò òkò mo lóko òrúwo, bí mo ṣe bọ́ta nìyẹn. Ó sá pariwo pé òkò lórí òun o. Abátúni ẹ̀yà ìlọ́ka kúrò àwùsù, èmi náà yẹ lọ́ba ń gbàgé kí n ṣàlùwàlà kí n yan náà fìlà. Ọmọ yìí ò tí ì gbàgé wọn, bó ṣe wọnú yàrá báyìí tí wọ́n ń ka kinní yẹn, bí wọ́n tún ṣe sọ oko yẹn lù wọ́n ń gbàyà nìyẹn. Bọ́mọ mi ti sọ pariwo oko oko oko, gbogbo bá a bá sáré bọ́ta. Màmá dẹ̀ dúró, wọ́n ro sọmọ́ gbàyà, wọ́n sá dúró sójú ọ̀nà yàrá wọn bá yà. Bí wọ́n ṣe ṣe fáwọn náà ní àná nìyẹn, bí wọ́n ṣe ṣe fáwọn náà lánàá nìyẹn, bí wọ́n ṣe sọ fáwọn náà lánàá nìyẹn. Màmá ò tí ì sọ débì kan, wọ́n sọ òkò yẹn lù wọ́n nígbàyà ni. Ìyẹn lójú ọ̀nà, wọ́n sọ lù wọ́n nígbàyà. Bí màmá tún ṣe máa jáde báyìí, wọ́n tún sọ lù wọ́n nígbàrún.
Àwọn wo ló ń sọ òkú?
Àárí o, àárí nǹkan tó ń sọ̀kò.
Kí lẹ sọ pé ó ń sọ̀kù tẹ́ wá?
Òkú ní o, òkú ní, òkú ló ń sọ̀kò. Ààrẹ nìyẹn o, òkú ni o.
Ẹni gbogbo àwọn òkúta tẹ́ ẹ rí ń bẹ̀ pé òkúta.
Òkúta nù sàárè ni ó wà ní pàṣẹjì ń bẹ̀ nísìnyí. Òkúta nù sàárè ni o. Ó tún yá, màmá tún jókòó sí bíbáyìí, ó tún lẹ́wọ̀n lóko. Ọkọ mi tún jókòó sí bíbáyìí. Bó ṣe máa jókòó tó ń yí ẹ̀yìn báyìí tí wọ́n ti lé màmá lọ yìí pé ẹ já máa lọ, bóyá ẹ̀yìn náà lẹ jẹ́ kí wọ́n máa sọ̀kò. Wàláhì, yín ò tí sọ̀rọ̀ yẹn tó tá tún wọ́n tún sọ́ọ́lù lẹ́yìn ọ̀run ní pa o.
Tó mọ̀ wọ́n pé wọ́n fi ọ̀wọ́ tiwa wọ̀ wá lákòókò tàwa mí. Màmá kejì yẹn dà?
Àwọn rè.
Èyí alákàrà, ẹ bọ́ síbí. Èyí alákàrà, ẹ̀yin ni landlady àbí? Ẹ̀yin gangan lẹni ilé, bàbá yín ló kọ́lé yìí. Màmí, kí lorúkọ yín?
Mọ́ríàmù dúró wojú.
Mariamọ̀ dúró wojú àbí?
Mọ́ríámọ̀ dúró wojú lórúkọ yín. Màmá, kí ni tó ń ṣẹlẹ̀ gan nínú ilé yìí?
Irú àríwú èrè ń jọ tí.
Kí ló ń sọ̀kò?
Àmọ́ akọ̀rí ó kàn ń sọ.
Ẹ kí ni ohun tẹ́ ẹ ló ń sọ̀kò?
Òkú ni.
Òkú ẹ̀.
Ó wá lé, ó wá kọjá ojú ẹ̀.
Ṣé ẹ ṣe pé ẹ ṣe sàárà fáwọn òkú yìí?
Ọjọ́ tó ti à ń ṣe sàrà fún wọn tẹ́lẹ̀, gba àwọn oníṣọ́ọ̀ṣì jẹ́ pé kèfèrí nǹkan kan.
Lẹ bá dá dúró.
Wọ́n bá
Ah! Nígbà àwọn oníṣọ́ọ̀ṣì sọ pé gbogbo ẹni bá ń ṣe sàárà fókù, wọ́n ní kèfèrí ni, lẹ bá dá dúró, lẹ bá ṣe sàárà mọ́. Ẹ bọ́ lẹ́sìn bàbá àtìyá yín sí.
Bàbá ní, ìyá ló wà lẹ́yìn.
Ah! Ẹ̀yin náà ṣe sàárà fún màmá. Hey! Ó lágbára o, sàárè bàbá lélẹ́yìí àbí? Tí bàbá rèé, tí màmá dà? Ẹ já wọnú ilé nípa ìfẹ́ olùgbàlà yóò sì kan. Nípa ìfẹ́ olùgbàlà yóò sì kan. Lára àwọn òkú yẹn rèé àbí? Aha. Àwọn rèé o, ṣẹ́tìrì àwọn òkò yẹn lẹ̀ ń wò yìí. Ọ̀yá, sàárè màmá lélẹ́yìí àbí? Ah, eléyìí lágbára o.
Ó jẹ́ ti tọ́jú 15 tó ti kú náà.
Ah.
Kò ṣe kí wọ́n ṣẹ̀ṣẹ̀ bá ìlú ẹ̀.
Ee, òun lélẹ́yìí inú ilé yẹn rèé o. Lára àwọn sàárè, lára àwọn òkúta òkú tó wà nù sà òkú, òun rèé. Tọ̀sán yìí dà? Tọ̀sán yìí lélẹ́yìí àbí? Ah, ó lágbára o. Ah, lára ẹ̀ náà lélẹ́yìí náà. Hey, ó lágbára níbi tí Ọlọ́run ṣàánú wa o.
Ó ṣe làálàá tó káàkiri o.
Màmá, ńgbà ọ̀lẹ̀ yìí náà wà ṣe sàrà fáwọn òkú ọ̀hún báyìí.
A ti pé gbogbo àwọn ọmọ olóògùn wọn ti ní wọn ń ṣarajọ.
Ẹ jẹ́ kó ṣe sàrà o. Ẹ ń bọ̀lẹ̀ wá ń sùn báyìí, màmá?
Wọ́n lọ sùn bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin náà ò tó sunlé.
Ah.
Torí bẹ́ẹ̀ bá sunlé, òkúta ní ṣé ń jẹ́ ẹ. Màmá, ọ̀rọ̀ ẹ mọ̀ pé gbà mí, ọ̀rọ̀ mi máa ń dàbí àwàdà. Àwọn òkú tó wá ń sọ̀kò yìí, ṣé bí wọn ò sọ kankan fẹ́ yìí?
Wọ́n ti wọ́n kan ló pọ̀
Jù. Ẹ̀jẹ̀ ní.
Ah!
Bá mi fi kinní fún ṣe ní gbogbo àwọn.
Ṣé máa ṣí?
Ah, wọ́n bá mi fi kinní ṣe bíbà, ó sì ń dùn mí díẹ̀ díẹ̀ bíbà yìí. Wọ́n bá Ó sì ń dùn mí náà.
Ah! Ó ti bẹ́ lóòótọ́ o, orí màmá bẹ́ o. Ok, ẹ jẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu.
Wálé ni àjọ wá.
Ẹ jẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu.
Àjọ wà ń lé.
Òun náà nǹkan tó fẹ́ sọ ní nǹkan kan náà lájọ fẹ́ sọ ọ̀dọ̀ Ọlọ́run.
Ó yá.
Ọ̀dọ̀ Ọlọ́run náà làbájọ bó ṣe rí náà nìyẹn, torí mi ò gbélé, àwọn mi ló wà ní àjẹ́dọ̀ fìdí Tuesday ìjẹjọ tèmi náà dé ìlọdí church làjẹ́ sùn wá ṣe wà.
Ẹ tó sunlé mọ́, torí ó di gbọ́ràn òkò lórí mi.
Mo yẹ.
Hey! Ẹ dákun, ọ̀rọ̀ yìí ó dàbí àwàdà ni. Ẹ já máa ṣe sàrà àfọkù ọ̀run. Ó ṣe pàtàkì láti máa ṣe sàrà fún àwọn òkú ọ̀run.
Ó dàbí tó lè dé àwọn olóògbò ní gbogbo wọn náà wá bí.
Àwọn olóògbé ní wá bí.
Gbogbo landlord association.
Ìwọ yìí jẹjọba yẹn máa ṣe bá ń ṣe pàtí ń bíbá yìí.
Ẹ́? Kí wá ní ohun tẹ́ wá fẹ́ báyìí? Lẹ́yìn àwọn olóògbò ní iṣẹ́ pé àwọn èèyàn míì, bóyá bíi pásítọ̀ àbálàfà.
Apá aláàfà bọ̀dá ìgbà pé pásítọ̀.
Kí làláàfà sọ? Kí làláàfà sọ fún yín?
Àkàrà náà dín àbọ̀ṣẹ̀ máa pẹran ni.
Ẹ́?
Wọ́n ní ká pẹran ni.
Wọ́n ní ẹ pẹran, pé tẹ́ bá ti pẹran yóò stop. Ẹ̀yin náà ẹ ṣe bẹ́ẹ̀. So n tá a tún ní tá a ní àfi tó wà létí lélẹ́yìí o, ó lágbára o. Ọlọ́kùn ló ń sọ òkú látinú sàárè, látinú sàòkú. Eléyìí lágbára o, lágbára lọ́ọ̀lọ́ọ̀ba. Ọlọ́run bá dá ọ wàhálà dúró. Ẹ jẹ́ káà náà tètè máa lọ, torí bá a bá ti ń ṣe yá àláwò, ká máa fi yá àyásẹ̀, ká máa fi kún ẹgbẹ́ á máa lọ. Ẹ ṣe.
Àwíkòǹkò fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.